Ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ó ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ó ọba.
Alágbára ńlá ni bàbá mi. Bàbá mi àtúnfara ti bí òkè. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run àti òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn àti òru dé òru fi mọ̀. Ó ní kò sí ibi kan tàbí èdè kan tí a kò gbúròó wọn. Ó tẹ̀síwájú, ó ní ìró wọn la gbogbo ayé já àti ọ̀rọ̀ wọn títí dòpin ayé. A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti tún pàdé ara wa ní wákàtí yìí lórí ètò wa tí a pè ní Àkókò Ìyìn. Torí pé tí a bá wò ó, a rí pé ohun ẹyọ kan tọ́lọ́run fẹ́ lọ́wọ́ wa, òun náà ni ìyìn. Ó ní kò gbowó, kò gbòbí, kò gba nǹkan kan lọ́wọ́ mi, kó tó dá mi sí o, é gba nǹkan kan lọ́wọ́ mi. Oyin ni ìyìn, ọpẹ́, ìyìn nìkan ní Ọlọ́run gbà lọ́wọ́ wa. Ohun torí pé ohun tí Ọlọ́run fẹ́ lọ́wọ́ wa nìyẹn. Ìdí nìyí tó fi yẹ ká máa yin Ọlọ́run ní gbogbo ìgbà. A tún gbádùn ara wa lórí ètò lónìí, ètò wa tí a pè ní Àkókò Ìyìn. Àkókò Ìyìn, moment of praise. Torí pé a rí pé oúnjẹ Ọlọ́run ní ìyìn. Ìyìn tí Ọlọ́run fẹ́ lọ́wọ́ wa nìyẹn. A gbọ́dọ̀ máa fi ẹ̀mí ìmoore wa hàn. Torí pé tí a bá fẹ́ láti gba oore mìíràn, a gbọ́dọ̀ máa dúpẹ́ eléyìí tí Ọlọ́run ti ṣe fún wa látẹ̀yìnwá, èyí tó ń ṣe fún wa lọ́wọ́lọ́wọ́, èyí tó tún máa ṣe. A gbọ́dọ̀ máa fi ìyìn wa hàn sí Ọlọ́run pé tó ká máa fi ara hàn gẹ́gẹ́ bí ọmọ tó moore, kí a bá lè rí ìmí òmíràn gbà. Ìdí nìyẹn tó yẹ kí a máa fi yin Ọlọ́run ní gbogbo ìgbà. Lórí ètò wa lónìí, Àkókò Ìyìn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ètò yìí pín sí abala méjì, tí abala àkọ́kọ́ jẹ́ ìyìn pọ́nbélé nínú orin, tí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí lórí ohun tí ìyìn jẹ́ tàbí lórí ohunkóhun, bóyá ìyìn fún ìyanu tàbí ẹ̀mí mímọ́ tàbí lórí ohunkóhun tàbí fún ìtọ́sọ́nà nínú ọ̀nà inú ìrìnàjò ìgbàgbọ́, ká bá lè mọ bí ìkórìtà, ká lè mọ ìkórìtà tí a dé. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé mo gbádùn ara wa lórí ètò tó tòní, torí pé òtútù òní tún máa tayọ. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, orúkọ mi ò yí padà, David Adúlẹ́wà. So a kọjá sí abala kínní tó ń padà bọ̀.
Káwọ bàtà ọpẹ́, ẹ̀yin t'Olúwa ṣe lóore o, ẹ wá bá mi jó.
Ijó tí mo jó, ijó ọpẹ́ máa ní o. Ijó tí mo jó, ijó ọpẹ́ máa ní o. Orin ọpẹ́ mi títí láì níwájú rẹ̀ o. Orin ọpẹ́ mi títí láì níwájú rẹ̀. Ó ṣe mí lóore pàtàkì ni mo ṣe ń jó. Ará ọ̀rẹ́, ẹ bá mi yọ̀, ẹ bá mi ká lọ júbà rẹ̀, ọba ńlá. Màá fi jó mi gbéga.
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 Áńgẹ́lì ń jó lọ́run o.
Màá fi jó mi gbéga.
Áńgẹ́lì ń jó lókè o.
Màá fi jó mi gbéga.
Wọ́n máa ń kọrin ògo.
Màá fi jó mi gbéga.
Wọ́n máa ń kálelúyà o.
Màá fi jó mi gbéga.
Sọ́ba tó jókòó lórí ìtẹ́. Ológo dídán ẹlẹ́wà púpọ̀.
Màá fi jó mi gbéga.
Àwọn àgbà 24.
Màá fi jó mi gbéga.
Adé wọn lélẹ̀ yìí tẹ̀rẹ̀ ká o. Ọkùnrin ọpẹ́ mi gbéga.
Màá fi jó mi gbéga.
Màrá bàbá, màrá bàbá fún bọ̀ rere. Màjúbà Jésù ọba ńlá. Màjó sọ́tún, màjó sósì fólórí ayé. Ìbà, ìbà f'Olú ọ̀run. Màrá bàbá, màrá bàbá fún bọ̀ rere. Màjúbà Jésù ọba ńlá. Màjó sọ́tún, màjó sósì fólórí ayé. Ìbà, ìbà
Pé a ti gbádùn ara wa, a ti fi ẹ̀mí ìmoore wa hàn sí Ọlọ́run nínú orin, torí pé oore Ọlọ́run pọ̀, kò níye. Bí a bá ṣe nípa sí ló yẹ ká máa fi ìyìn wa hàn sí Ọlọ́run pé ó ṣe, pé ó ṣe, a máa dúpẹ́ Ọlọ́run ṣeun. Torí pé tí a bá yin Ọlọ́run, ìyanu, ìṣẹ̀lẹ̀ ìyanu á máa ṣẹ̀, á máa ṣẹlẹ̀. Ìdí nìyẹn tó fi yẹ kí a máa fi ẹ̀mí ìmoore wa hàn fún Ọlọ́run, torí pé tí a bá tẹ̀ fẹ́ rí ohunkóhun gbà gan lọ́wọ́ Ọlọ́run jù, nígbà yẹn gan ló yẹ ká máa yìn, ká mọ bá ṣe yin Ọlọ́run. A tún tẹ̀síwájú ní yíyin Ọlọ́run sí nínú orin, torí pé oore Ọlọ́run pọ̀, kò níye. Irú Ọlọ́run kò sí, irú àwa èèyàn ló pọ̀. So irú yẹn, ìdí ni tí a fi gbọ́dọ̀ máa yin Ọlọ́run. A tún tẹ̀síwájú nínú àti yin Ọlọ́run sí, à ń padà bọ̀.
Fífún mi, Olúwa fífún mi o. Fífún mi, Olúwa fífún mi o. Orin ìyìn tó ń ṣílẹ̀kùn ayọ̀. Fífún mi, Olúwa fífún mi o. Fífún mi, Olúwa fífún mi o. Fífún mi, Olúwa fífún mi o. Orin ìyìn tó ń ṣílẹ̀kùn ayọ̀. Fífún mi, Olúwa fífún mi o. Orin ìyìn tí ó ń ṣe ilẹ̀ fífún mi. Ìyìn tó fi pa Ọlọ́run hàn fífún mi. Fífún mi, Olúwa fífún mi o. Fífún mi, Olúwa fífún mi o. Fífún mi, Olúwa fífún mi o. Orin ìyìn tó ń ṣílẹ̀kùn ayọ̀. Fífún mi, Olúwa fífún mi o. Orin ìyìn tó ń ṣílẹ̀kùn ìyè fífún mi. Ìyìn tí ó ń dání ní ìdè fífún mi. Fífún mi, Olúwa fífún mi o.
Ẹ ṣé púpọ̀. Mo rò pé a ti fi ijó wa àti orin wa àti ọkàn ọpẹ́ wa hàn sí Ọlọ́run fún ọ̀nà àbáyọ, fún ìyanu rẹ̀, fún àánú rẹ̀ lórí ayé wa, láti yìn, láti kí pé ó ṣeun. A ó kọjá lọ sí abala kejì láti gbọ́ ọ̀rọ̀ ìṣítí lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run alààyè, torí pé ìyìn tó ń já sí ìyanu, torí tá a bá mọ̀ pé ìyanu lọ́lọ́run, a mọ̀ pé ó yẹ ká máa yìn, torí ìgbà tá a bá ti yin Ọlọ́run ni ìyanu máa ń ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu tó kọjá òye àwa èèyàn gan á máa ṣẹlẹ̀. A ó kọjá lọ láti gbọ́ ọ̀rọ̀ ìṣítí látẹnu bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè. So à ń padà bọ̀.
Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù Kristi. Bàbá wa àti Ọlọ́run wa, gbé ọ̀gá yìn ológo pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí àkókò tí a rí láti gbára wa níyànjú nínú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ náà, máa bá wa lọ. Ọlọ́run, gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Èmi ni Pastor Samuel Ọlánìpẹ̀kun. Kókó ohun tí a fẹ́ fi gbára wa níyànjú, yíyin Ọlọ́run tí a fi lè máa gbọ́ ohùn rẹ̀. Nígbà tí a bá yin Ọlọ́run, Ọlọ́run máa ń bá wa, á máa sọ ọ̀rọ̀ rẹ̀ jáde fún wa nípasẹ̀ èyí tí í ṣe ohùn rẹ̀. Àwa náà á ní àǹfààní láti ní ìdáláre nínú ọkàn wa pé àwa náà ń yìn, nítorí pé Ìyìn yìí, òun náà ni Paul yin Ọlọ́run nínú èyí tí ìyìn rẹ̀ nígbà tí ó yìn nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 16 ẹsẹ̀ èyí tí í ṣe 25. Ó ní Paul sì wà ní inú èyí tí ó wà ní ibi tí àwọn ènìyàn há mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí, ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Nígbà tí ó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, àwọn ilé túbú ó mì tìtì. Nítorí nígbà tó yin Ọlọ́run yìí tí ilé túbú mì tìtì, a wá rí wípé àwọn ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ tó bẹ́ẹ̀ tí gbogbo àwọn ilé túbú tó mì tìtì. Nítorí ìdí èyí, ó wá di ẹni tí ó jẹ́ wípé òun àti àwọn tí wọ́n wà níbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí kọrin ìyìn. Nítorí pé nínú ìyìn yìí, Ọlọ́run fúnra rẹ̀ ó nawọ́ agbára, ó tú wọn sílẹ̀ nínú èyí tí í ṣe ìdè wọn. Lójijì, ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹ̀ tó bẹ́ẹ̀ tí ilé túbú mì tìtì lọ́gán. Gbogbo ìpìlẹ̀ ilé túbú, gbogbo ìpìlẹ̀ náà ṣí, ìdè gbogbo wọn sì tú sílẹ̀. Ìyẹn ni pé nínú ìyìn, òun ló mú kí òun náà, kí Paul àti Sílà tí ìyìn mì gbogbo ibi tí wọ́n wà, ó sì mú kí àwọn náà di ẹni tí ó jẹ́ wípé ohùn rẹ̀ ó bá wọn, ó fọ́ gbogbo ìdẹ̀kùn tá fi dè wọ́n, ìdè tá fi dè wọ́n, gbogbo wọn, gbogbo ẹ̀ já. Ìdí nìyí ó dára káwa ọmọ Ọlọ́run ká máa yin Ọlọ́run. Nípa yíyin rẹ̀ yìí, a máa rí ojú rere, a máa rí ìrànlọ́wọ́ rẹ̀, a máa rí ìtùnú rẹ̀, a máa rí ìtẹ̀síwájú. Ìdí nìyí tó dára kí àwa ọmọ Ọlọ́run ká mọ bí a ti ń yìn, nítorí pé Dáfídì mọ bí a ti ń yìn. Òun ni ó ṣe jẹ́ kí Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ fún Dáfídì wípé ẹni bí ọkàn òun ni èyí tí ṣe Dáfídì, nítorí pé ó mọ bí a ti ń yin Ọlọ́run. Ẹ jẹ́ káwa ọmọ Ọlọ́run ká mọ bí a ti ń yin Ọlọ́run. Nípa yíyin Ọlọ́run yìí, a wá mú kí àwa náà ká lè máa ṣe, ká lè máa tẹ̀síwájú nínú ìgbàgbọ́ àti nínú ìjọsìn pẹ̀lú rẹ̀. A lè máa mú kí ayé wa kó tẹ̀síwájú. Nípa bẹ́ẹ̀, àwa náà a lè máa yìn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n yin Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ó ń darapọ̀ mọ́ èyí tí ṣe ìrìnàjò wọn, èyí tí ó sì dára náà. Báwa náà bá parapọ̀ mọ́ àwọn tó yin Ọlọ́run, ògo Ọlọ́run máa máa bò wá. Nítorí pé nígbà tí èyí tí ẹni tí a pè ní Sólómọ́nì tó ń bẹ̀rẹ̀ tó mọ ìrì àti yin Ọlọ́run, ó rúbọ níwájú Ọlọ́run, èéfín gba gbogbo ilẹ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé nígbà tí ó wá di àkókò òru, Olúwa wá bá ẹni tí a pè ní Sólómọ́nì sọ̀rọ̀ wípé kó béèrè ohun tó fẹ́. Sólómọ́nì wá bẹ̀rẹ̀ sí ṣe kíni, ó béèrè wípé kí Olúwa kó fún ẹ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye. Nípa bẹ́ẹ̀, ó wá di ẹni tí ó jẹ́ wípé ọgbọ́n, ìmọ̀ àti òye yìí ó fi darí Ísírẹ́lì ní àkókò náà, èyí tí ó sì mú kí ó lè ní ìtẹ̀síwájú nínú ìrìnàjò yìí. Ìdí nìyí ó yẹ káwa náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ká mọ bí a ti ń yin Ọlọ́run, nítorí pé nígbà tá a bá yin Ọlọ́run, inú Ọlọ́run á máa dùn. Á rán àwọn ikọ̀ rẹ̀ wá, á rán àwọn ikọ̀ rẹ̀ wá sí wa láti lè jẹ́ wípé kí wọ́n gbé ẹ̀bẹ̀ àdúrà wa, kí wọ́n gbé lọ sí èyí tí í ṣe ibi ìtẹ́. Nítorí ìdí èyí ó dára káwa ọmọ Ọlọ́run ká máa yin Ọlọ́run. Ìyìn Ọlọ́run yìí ó ṣe pàtàkì púpọ̀. Òun lọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí àwọn bàbá bàbá tí wọ́n yin Ọlọ́run. Nípa yíyìn Ọlọ́run yìí, wọ́n wá ń rí ọwọ́ tó yàtọ̀ nínú ayé wọn. Ìdí nìyí ó yẹ káwa náà ká mọ bí a ti ń yin Ọlọ́run, nítorí pé yíyin Ọlọ́run yìí òun ni ó dára púpọ̀ káwa ọmọ Ọlọ́run ká fi sí ọkàn láti máa yìn. Òun ni èyí tí ṣe ìwé mímọ́ ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ohun tó dára ni láti máa yin Ọlọ́run. Nínú Psalm 92 yẹn, ó jẹ́ kó di mímọ̀ fún wa nínú nígbà tí ó ń sọ níbẹ̀ fún àwa ọmọ Ọlọ́run wípé ohun rere ni láti máa fi ìyìn fún àti ọpẹ́ fún Olúwa, àti láti máa kọrin ìyìn sí orúkọ rẹ̀, Ọ̀gá ògo, láti máa fi ìṣeun ìfẹ́ rẹ̀ hàn ní òwúrọ̀ àti ní àṣálẹ́. Ìyẹn ni pé tí a bá ti ń yin Ọlọ́run, ó máa máa jẹ́ ká lè máa fi ògo rẹ̀ hàn. Òun gan máa fi ara rẹ̀ hàn fún wa, nítorí pé nínú yíyin Ọlọ́run yìí, ibẹ̀ ni a ti ń rí ọwọ́ tó yàtọ̀, nítorí pé Ọlọ́run máa rán àwọn ogun rẹ̀ sọ̀kalẹ̀ láti máa buyì fún, láti lè jẹ́ pé kí wọ́n gbé ẹ̀bẹ̀ àdúrà tá à ń gbà, kí wọ́n gbé lọ síbi ìtẹ́ àánú. Ìdí nìyí tó fi yẹ káwa náà múra láti máa yin Ọlọ́run. Gẹ́gẹ́ bí ẹsẹ̀ kẹrin yẹn ṣe sọ, ó ní nítorí ìwọ Olúwa ni ó ti mú wa yọ nínú ìṣẹ́, Èmi á máa kọrin ìyìn nítorí iṣẹ́ ọwọ́ rẹ̀. Nígbà tá a bá ti ń yin Ọlọ́run, à ń kọrin ìyìn, à ń fi yin Ọlọ́run nítorí pé Dáníẹ́lì náà, òun àti àwọn ẹgbẹ́ rẹ̀, wọ́n yin Ọlọ́run. Ọlọ́run yọ wọ́n kúrò nínú iná àléru nítorí pé wọ́n mọ bí wọ́n ti ń yin Ọlọ́run. Ó dára náà ká wa ọmọ Ọlọ́run náà ká mọ bí a ti ń yin Ọlọ́run torí pé yíyìn yẹn ó máa ń mi ọwọ́ Ọlọ́run. Nígbà tí ọwọ́ Ọlọ́run bá sì bẹ̀rẹ̀ sí ní, tí a bá sì bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, tí ọwọ́ Ọlọ́run bá sọ̀kalẹ̀, á fún wa ní ìṣẹ́gun, á fún wa ní àlàáfíà, á fún wa ní ìtura, ohun rere gbogbo á wá ṣe nínú ayé wa tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé a máa máa rí ọwọ́ tó yàtọ̀ nínú ìdáwọ́lé wa. Torí ìdí èyí, ó dára ká máa yin Ọlọ́run, ó dára ká máa fi ọpẹ́ fún un nígbà gbogbo nínú ohun gbogbo tí ó bá ṣe fún wa. Ní àkókò tí ó wọ̀ ká máa yìn, ní àkókò tí ó tún wọ̀ ká tún máa yìn, nítorí pé ìyìn yẹn òun ni Ọlọ́run ń fẹ́. Òun gan ni ó ṣe mú kí ó sọ nínú Psalm 100 yẹn gẹ́gẹ́ bí ó ti sọ náà rẹ̀ wípé ó ní ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo, ẹ fi ayọ̀ sí Olúwa, ẹ máa yìn nítorí òun, nítorí ẹ máa kọ orin ìyìn níwájú rẹ̀, kí ẹ̀yin kí ó sì mọ̀ pé òun ni Ọlọ́run, òun ni ó dá wa, tirẹ̀ ni àwa ń ṣe, àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin tí ìyìn àti ọpẹ́, ẹ máa dúpẹ́ fún un. Ìyẹn ni wípé àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tá a bá ti ń yìn, tá à ń fi ọpẹ́ fún un, inú rẹ̀ máa máa dùn sí wa, á máa forin ìyìn sí wa lọ́kàn, á máa forin ìyìn sí wa lẹ́nu gẹ́gẹ́ bí ó ti jẹ́ wípé èyí tí ẹni tó bá ń fi ọpẹ́ fún un, ẹ̀mí Ọlọ́run á máa rú sókè láti lè jẹ́ wípé kí orin onírúurú á máa wá sí ọkàn rẹ̀ láti kọ. Bó bá sì ń kọ orin yìí, ẹ̀mí Ọlọ́run á máa fi èyí tí ṣe àwọn ohun tó tọ́, àwọn ohun tó yẹ, á máa ṣe nínú ojú ọ̀nà rẹ̀. Nítorí ìdí èyí, ó dára kí àwa ọmọ Ọlọ́run yin Ọlọ́run, ká sì máa gbéga nípa yíyìn tá a sì ń ṣèfẹ́ rẹ̀. A máa mú kí ayé wa kó tẹ̀síwájú, a máa mú kí ọ̀nà wa kó tẹ̀síwájú, a máa mú kí gbogbo ìdáwọ́lé wa tá a bá dáwọ́lé, a máa mú kó yọrí sí rere. Mo gbàdúrà wípé èmi àti ẹ̀yin, ẹ̀mí tá a fi máa yin Ọlọ́run, tá a sì máa fi ṣèfẹ́ rẹ̀, Ọlọ́run yóò fi fún wa. Ẹ̀mí ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu wa. Nígbàkigbà tí a bá ti ń yìn, mo mọ̀ ohun tí ó máa máa ṣẹlẹ̀ náà ni wípé a túbọ̀ máa ní ayọ̀ àti ẹ̀kúnrẹ́rẹ́ sí i. Èyí ni èyí tí í ṣe oore ọ̀fẹ́ náà tí àwa ọmọ Ọlọ́run tí a ní láti lè jẹ́ wípé ká sọ fún wa wípé ká múra láti máa yin Ọlọ́run. Ẹ̀mí ìyìn rẹ̀ lórúkọ Jésù Kristi yóò máa wọnú ayé wa. Mo wá fẹ́ kọrin kan, orin náà lọ báyìí wípé yìn, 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 ẹ gbéga, gbogbo ayé ẹ gbé Jésù ga o, ó lágbára ni. Yìn, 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 ẹ gbéga, gbogbo ayé gbé Jésù ga o, alágbára ni. Yìn, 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 ẹ gbéga, gbogbo ayé gbé Jésù ga o, alágbára ni. Ẹ jẹ́ ká máa yìn torí pé alágbára ni. Òun ni ó ní agbára lọ́run àti ní ayé. Ọwọ́ rẹ̀ ní gbogbo ìpẹ̀kun ohun gbogbo gbé wà. Ẹ jẹ́ ká mọ bí a ti máa yìn. Nípa báyìí, a lè máa ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà, ẹ̀kúnrẹ́rẹ́ ìṣẹ́gun. Nípa báyìí, ohun tí a bá dáwọ́lé á sì yọrí sí rere, yóò sì dára fún wa. Mo wí lórúkọ Baba tí Ọmọ tí Ẹ̀mí Mímọ́ pé ẹ̀mí tá a fi máa yìn tí ìrìn àjò wa tí ó fi yọrí sí rere, Olúwa yóò fi fún wa. Nítorí pé ìyìn yìí òun ló dára kí àwa ọmọ Ọlọ́run ká máa yìn. Òun ló mú kí ẹni tí a pè ní èyí tí ṣe Dáfídì tó yìn, tó sì rí ojú rere, tó sì rí àánú gbà nínú ìṣèjọba rẹ̀. A rí wípé ó ṣiṣẹ́ náà, ó sì tún fi lé ọmọ lọ́wọ́ nítorí pé ẹ̀mí ìyìn tó wà nínú rẹ̀ ó tún kọjá sínú ayé àwọn ọmọ náà. Nípa bẹ́ẹ̀, àwọn ọmọ náà wá bẹ̀rẹ̀ sí ní tó fi ògo Ọlọ́run hàn nínú ìyìn wọn. Nítorí ìdí èyí, àwa náà ẹ jẹ́ kí a mọ bí a ti ń yin Ọlọ́run, yóò sì dára fún wa. Ẹ̀kúnrẹ́rẹ́ ire ayọ̀ Ọlọ́run yóò sì jẹ́ tiwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àlàáfíà fún wa.
Ẹ ṣé púpọ̀. Mo rò pé Ẹ ti gbọ́ ohun tí wọ́n bá wa sọ, ìyìn tó ń já sí ìyanu. Ẹ rí pé ìyanu máa ń ṣẹlẹ̀ nígbà tí a bá mọ Ọlọ́run yìn. Ẹ mọ̀ pé Paul àti Sílà, nígbà tí wọ́n yin Ọlọ́run, tí wọ́n wà nínú túbú, wọ́n kóra àwọn méjèèjì, wọ́n dìde yìn sí Ọlọ́run. They were just praising God. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Ní lẹ̀kùn ilé túbú ó ṣí, lẹ̀kùn irin ó ṣí. Ẹni tó ń ṣe wọ́n ti ẹ̀dùn pé ó dìgbà pé bóyá wọ́n ti sá lọ ni. Ṣùgbọ́n Paul kọ sí pé kó má para ẹ̀ pé òun wà níbí. Ẹni pé ìyìn pé wọ́n yin Ọlọ́run ó já sí ìyanu tó ṣe ó pe ọkàn ẹni tó ń ṣọ́ wọn gan, ó pè sí ìrònúpìwàdà. Ìdí nìyí tó fi yẹ kí a máa yin Ọlọ́run lórí ipòkípò tàbí ìṣẹ̀lẹ̀ kí ìṣẹ̀lẹ̀ tí bá jẹ́ àbọ̀ nǹkan tí bá onírúurú bí nǹkan bá ṣe rí, a gbọ́dọ̀ máa fi ẹ̀mí ìmoore wa sí Ọlọ́run, torí pé ọ̀nà àbáyọ kan ṣoṣo tí a ní nìyẹn. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí a ní láti máa fi ìyìn wa sí Ọlọ́run. Títí ọjọ́ mẹ́jọ tí a ó tún máa pàdé, mo fẹ́ kí a máa yin Ọlọ́run déédéé déédéé, ká máa fi ẹ̀mí ìmoore wa sí Ọlọ́run déédéé. Orúkọ mi ò yí padà lẹ́ẹ̀kan sí, David Adúlẹ́wà. Ó dìgbà.